Alhaji Prince Adéwálé Adéyẹmọ, tí gbogbo ènìyàn mọ̀ sí Bàbá Ìgbómìnà, jẹ́ oní tíátà tí mo dẹ̀ belong sí TAMPAN.
A nílò owó báyìí, owó ni wọ́n nílò. Wọ́n jẹ hospital lówó. Àwọn gan náà, a sì nídìí àwọn kan tá a fẹ́ rà. A sì nídìí bíi 750, bíi 750 la need báyìí.
Lákọ̀ọ́kọ́, ńṣe ni mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo ti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Nígbà tí ó máa bẹ̀rẹ̀, ulcer ni mo pè é. Mo bẹ̀rẹ̀ sí lo nǹkan ulcer tóyìnbó tí Yorùbá. Mo fẹ́ lè jẹ ìgbẹ́ o. Mo fẹ́ lè jẹ ìgbẹ́. Nígbà tí wá yá náà ni, èyí tí mo fi ń jẹ àwọn kinní wọ̀nyí, kí ló ṣe tí mi lọ sí hospital? Nígbà mo wá dé hospital, wọ́n wá discover pé kì í ṣe ulcer. Nígbà tí mo ṣe test kìíní, test kejì, test kẹta, test kẹrin, test karùn-ún, test kẹfà. Roughly 67,000 naira ni mo fi ṣe test. Kó tó di pé wọ́n discover pé nínú chest mi àti liver àti lung pẹ̀lú something, wọ́n ní omi wà ńbẹ̀. Omi wà ńbẹ̀. Ah, kí la fẹ́ ṣe báyìí? Wọ́n náà máa fún mi ní special doctor ni. Ah, mi ì dẹ̀ lówó. Mi ì dẹ̀ lówó. Gbogbo ìgbà yẹn mi ì lè rìn o. Hospital ni mò ń lọ, Ìkòròdú mò ń gbé. Hospital ni mò ń lọ. Bí wíwọ́, bí wíwọ́, bí wíwọ́ ni ọmọ mi kan tẹ̀lé mi lọ. A máa lọ wájú, máa máa bọ̀ lẹ́yìn, ikùn mi ti tóbi. Ẹsẹ̀ mi, ara mi ti wú, ojú mi ti wú, everybody. Ah, kí ni wọlé, kí ni gbówó lé ìwọ Ọlọ́run? Mo ṣáà ń pààrọ̀ hospital yẹn. Nígbà tí mo wá rí pé wọ́n ní àìsàn yẹn o, pé special doctor ló lè treat ẹ, pé advice tá máa fún mi ni pé kí n mú lẹ́tà yìí, pé àwọn lè recommend èèyàn fún mi tó lè ṣiṣẹ́ yẹn. God so good, ìgbà tí wọ́n máa recommend, bí ẹnìkan tí mo mọ̀ náà recommend. Wọ́n á fún mi léwà lọ kí n lọ fún. Mo wá lọ fún ní ìwé. Kí ni a fẹ́ ṣe? Ó ní mo gbọ́dọ̀ kọ́ deposit 200,000. Ah, mi ì lówó. Nígbà tí mo sì bẹ̀rẹ̀, mi ì lówó. Mo sá bẹ̀rẹ̀ sí sunkún. Nígbà yẹn, mo bẹ̀rẹ̀ sí sunkún. Ìgbà tí ó wá pẹ́, ó wá ní, èló ni mo ní? Mo ní gbogbo owó tí mo ní 15,000 ni. Mo ní 15,000. Wọ́n ní 15,000 rògùn dípòdípò wa. Kí mo ní mi náà mọ̀, kò sí nǹkan tó fẹ́ ṣe. Mi ì lówó. Mi ì dẹ̀ fẹ́ kú báyìí. Ló bá take care up, ló bá ní okay. Nígbà tó ti rí bẹ́ẹ̀, mi ì ṣe sọ fún àwọn ẹgbẹ́ wa. Mo ní kò mú. Lẹ́yìn ìgbà tí mo ti yáwó, yáwó, yáwó kiri ní o, tí mo ti bẹ̀bẹ̀ lẹ́lẹ́ ní individually pé ẹ help mi, ẹ má jẹ́ kú báyìí. Ẹni tó, uncle bí, àwọn Táíwò, Ìṣọ̀lá, nǹkan kan tí wọ́n ti dáwó fún mi. Ọmọ mi kan Lára. Gbogbo ìgbà yẹn ni mo ná owó yẹn síbi test o. Mo ná síbi test o. Nígbà tó wá, ó ní nǹkan tó wá ṣe pé ṣé màá fún àwọn lówó òun? Mo ní màá fún un. Kó ṣàánú mi pé màá fún un. Wá ní, okay.
Àwọn máa continue láti máa treat mi, àwọn máa gba wọn oògùn yẹn láwìn. Ṣé mo lè débí? Mo ní mi ò lè débí. Mi mọ̀ pé mi kú débí rí. Mi ti mọ̀ pé tó jìn tó ẹ̀ ní. Mo wá ní àfi kí n bá lè wá sí ọ̀dọ̀ wọn. Wíwá sọ́dọ̀ ẹ̀ wọ́n máa kò easy fún mi. Ọgbà Ayọ̀ ní Olúkè, ọ̀dọ̀ Àrẹ̀mú bus stop, bẹ́ẹ̀ la wà. Bẹ́ẹ̀ ni wàá mú mi wá lókè kí n wá mọ́tò tó máa gbé mi wá bẹ́ẹ̀. Mo wá pe àna mi, ọkọ ọmọ mi ló bá gbé mi wá. Ká tó débí, Ọlọ́run ló yọ wá. Tọkọ ìlọ láìsí, Ọlọ́run ló yọ wá. Tó ń tàyà ara náà ni mo fi sọ̀kalẹ̀. Ẹ̀tọ́ Ọlọ́run gbògo. Ọlọ́run gbọ́ ojú gbogbo, ojú gbogbo nǹkan lọ. Nǹkan kan ò sí mọ́tò yẹn, Ọlọ́run jẹ́ kó ṣẹlẹ̀. Nígbà tá a wá débí, ibí yìí ó jìnnà, ó jìnnà. Ló wá ní, ṣé máa dúró lókè àbí máa bọ̀ níbí? Ó ní èkíní òkè tí n bá dúró lókè, ariwo pọ̀ níbí. But tí n bá lọ ìsàlẹ̀ níbi personal house òun, pé kò sáré, mo ní máa dúró níbi tí ò bá sáré wo torí pé ní gbogbo ìgbà yẹn tí wọ́n bá ti ń sọ̀rọ̀, inú mi ló ti ń dáhùn. Ó wá dàbí pé speaker wà níbẹ̀ tó lé, ó wá lé jíjí jíjí. Ah, kí ni gbogbo ilé Ọlọ́run? Ló wá mú mi wá síbí, ló wá bẹ̀rẹ̀ treatment pẹ̀lú mi. Nígbà tí àwọn ẹgbẹ́ máa gbọ́, Ṣòkòtì ni mo pè, torí ọ̀rẹ́ mi lòun, Ṣòkòtì ni mo pè. Wọ́n pè state, wọ́n pè national, wọ́n pè local. Wọ́n, nígbà tó bá pè wọ́n, gbogbo wọn dẹ̀ dìde, wọ́n respond, wọ́n respond, wọ́n respond, wọ́n respond. Tí mo fi ráyè san ìwọ̀nba tí mo san nínú owó yẹn. Owó hospital 250 ló kù. Torí owó tó lóun fẹ́ gbà nìyẹn. 200 ní ó ní kí n deposit. Wọ́n fi ń ra òògùn ra kíni kan, mo ti deposit yẹn. Wá ní kò tí ì pé pé tó òògùn bá parí, wọ́n sì ń fún mi ní treatment títí yìí o. So wá ní gbogbo, but mo rí yàtọ̀. Ah, no. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo rí yàtọ̀ o. Mo rí yàtọ̀. Ah, mo rí yàtọ̀. Ẹ wo, inú mi ló ti lọlẹ̀. Ẹsẹ̀ mi tó wú bẹ́ntẹ́bẹ́ntẹ́ ní, ó wú bẹ́ntẹ́bẹ́ntẹ́ ní mi lè tọ̀, mi lè yàgbẹ́. Ah, but nísìnyí, mo ti ń tọ̀ dáadáa, mo ti ń yàgbẹ́. Ikùn mi dẹ̀ ti lọlẹ̀, ẹsẹ̀ mi náà ti fọ́n. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹgbẹ́. Àwọn náà ò ní fàìsàn lògbà. Ọlọ́run á dúró tì wọ́n. Mi ì ṣe oníbàárà o. Mi ì ṣe oníbàárà o. Nǹkan tó dé lóní ká wá wò kò wù mí láti fi tọrọ bárà o. Because ẹlòmíràn á kàn jókòó pé òun fẹ́ tọrọ owó mi. Nǹkan tí mo sá fún dídé, dédé, dédé wò nìyẹn. Nígbà doctor ní kí n pe àwọn ẹgbẹ́ mi, mi ò lè pè wọ́n. Wọ́n ò pè mí, mi pè wọ́n sí sílé. Mi pè wọ́n sí kò mọ̀ kí màá pè wọ́n sí. Ah! Ó ní mi lára. Ó ní mi lára. But tó, Ọlọ́run ló mọ tẹ́nìkan ò mọ̀. Ọlọ́run ló mọ tẹ́nìkan ò mọ̀. Wọ́n á pè wọ́n. Wọ́n á wo ìwé mi pé èmi náà ò ń ṣe, mi ò ń ṣe èèyàn burúkú nínú ẹgbẹ́. Mi ò dẹ̀ pé wọ́n sí, mi ò dẹ̀ sánú ìwọ̀n. Lọ́ jẹ́ kí wọ́n dìde. Wọ́n dìde. Governor Chief Mrs., ó dìde. President wa Latin ó dìde. Chairman wa l'Álímọ̀ṣọ́ Akeem, òun náà dìde. Wọ́n sá gbárùkù tì mí. Owó, bí mo ṣe sọ̀rọ̀ yìí, ẹnu owó dídá náà ṣì wà. Tí mo sì gbàgbé Ọlọ́run á gbògo délẹ̀.
Dr. Afolabi lórúkọ mi. God's Promise Hospital ní Ìjòkó. Nígbà tí mo gbọ́ nípa wọn, tán sọ fún mi, wọ́n pè mí. Ìkòròdú ni wọ́n wà, èmi wà ní Ìjòkó ńbí. So wọ́n ti lọ sí Ìkẹjà. Kí ni report tí wọ́n náà wà lọ́wọ́ mi báyìí? The report tán gbà láti Ìkẹjà. Nígbà tí wọ́n dọ̀hùn, wọ́n náà ṣàkíyèsí pé according to nǹkan tó wà lọ́wọ́ mi báyìí, wọ́n ní cardiomegaly, then pleural effusion has to do with the heart enlargement and the lungs problem. Lungs wọn, àpáfẹ́ wọn ó ní problem, the left one ó ní problem. Then ìmíì tí wọ́n àtúnjọ fọ́ sọ ní pé hepatomegaly, ẹ̀dọ̀ wọn ó tóbi. So nígbà tí wọ́n dé, tí mo rí wọn, gbogbo ikùn wọn yẹn wú bí ìgbà pé omi wà ńbẹ̀. So because the case now, according to the result, droplet wà níbi heart wọn yẹn, omi yẹn ń drop láti ibi heart, omi yẹn ń drop, effusion, omi yẹn ń drop láti ibi liver and the lungs. So ó ti wá ṣèjọ sí bíbá yìí, ẹsẹ̀ wọn gbogbo ẹ̀ ló wú, bíbá ló wú báyìí, wọn ò lè rìn, wọn kàn tá à ń ṣe báyìí tán fi dé bíbá yìí. And nígbà tán dẹ̀ dé, by the grace of God, we are thinking of operation, bóyá pé ká sọ operation fún wọn, but because relationship now, then we have to embark on just we akànṣá escape omi yẹn ṣá. So those are drain omi yẹn pẹ̀lú drug. So and that is ibi tí wọ́n wà dé tó lẹ́nu lédè ní báyìí sí. Ìbá ti fẹ́ tó bá jẹ́ pé ìgbà tí ọ̀rọ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ cold nìkan, more than a week now lẹ́yìn débi báyìí ni ìbá ti lọ dùn jù báyìí lọ, because ìgbà yẹn àwọn gan ò lè sọ̀rọ̀, nígbà yẹn wọn ò lè jẹun, nígbà yẹn wọn ò kò lè sí nǹkan tó lè ṣe lọ títí, wọ́n help wọn dé báyìí ni. So all the way from that place, because ní Ìkẹjà yẹn wọ́n fẹ́ attend, wọ́n ní kò sí best, according to referral letter they gave, pé kó lọ sí private hospital tó bá wà okay. Referral letter wà níbí báyìí to that, pé kó lọ sí private hospital as a result of bed spacing ní ọ̀hún yẹn ó wà níbí báyìí. So that is when they think option of and they have known me for long. So ó ti pẹ́ àti dúró àgbẹ̀yìn gan sì báyìí tàbí ó bá tí mo ti rí wọn gbẹ̀yìn sí over 30 years, but èèyàn tí mo mọ̀ ni wọ́n. So by the grace of God, wọ́n get the number mi, so wọ́n pè mí. So I ask them to come down here as a series of tests again to know what to do, and here we are today.
Òun ló lè sọ òyìnbó yẹn mi mọ́. Ó sá ló kù sí kò tí eléyìí tí wọ́n fún mi, wọ́n ṣe fún mi lénìí ni. Wọ́n ṣe fún mi lónìí ní ìsìn. Ọjọ́ 3 ló wà ló ń bẹ̀. Ní nǹkan tíntínní tí ó tó nǹkan kan. So ó wà ní ó kù síbi ẹsẹ̀ mi ò tí ì lọlẹ̀ tán. Ó kù díẹ̀ kó lọlẹ̀. So ibi tó kù sí, inú mi ti fù. Mi ì lè mí. Mi ì lè mí délẹ̀ rárá, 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 rárá. Ah, bí pé mo ti fẹ́ kú ni. Àti mo ti, Ọlọ́run ti gbàkóso, mo ti mí délẹ̀. Mo ti mí délẹ̀. So wọ́n ló kù, wọ́n lọ, àwọn náà lè mọ̀. Wọ́n ní ẹ̀gbẹ́ kan báyìí délẹ̀ pé ó sì ń fẹ́ àtúnṣe. Wọ́n ló ń fẹ́ àtúnṣe pé kíní ẹ̀ ti affect ẹ̀. Omi tó ń sun jáde lára mi lónú kidney, ó ti ń dry up. Ó ti ń dry up. So èmi náà ti ń lálàáfíà díẹ̀díẹ̀.
Now, by the grace of God, ibi tá a wà ń sìn báyìí, ó ti ń lọ díẹ̀díẹ̀. Ṣùgbọ́n kíní heart yẹn kò tí wà okay dáadáa tán. Wọ́n ti mí dáadáa, lungs wọn ti wà okay. Tẹ́ bá rí pé omi yẹn gan, tẹ́ rí pé ikùn yẹn gan lọlẹ̀ báyìí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ bẹ́ńbẹ́ ni mo lè jẹun mọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn yẹn ti lọ sílẹ̀, but ó sì kú díẹ̀. Tẹ́ bá sì wo irú heart bíbá yìí, ó sì wú díẹ̀. Ó sì wú díẹ̀, which ẹ ṣe rí báyìí. Ṣe rí pé ó jì sínú báyẹn. Ṣe rí pé ó jì sínú báyìí, which means pé kíní heart yẹn kò tí ì fún wa ní nǹkan tá ń fẹ́. So a sì nílò àwọn medication. Wọ́n wà lórí hourly injection báyìí sí i. So I really need àwọn medication tó jẹ́ pé a sì lè sustain wọn to, but by the grace of God, it will be fine, it will be okay. Then blood level wọn ti lọlẹ̀ because of the function of the liver, ó fall. But now I think we are able to pick it up.
Ọmọ Nàìjíríà, kí lẹ fẹ́ kó ṣe fún yín báyìí? Máa sọ́nà kò easy. Máa sọ́nà.
Ìmọ̀. Nǹkan tó lọ́n bá ràn lọ. Nǹkan tó lọ́n bá ràn lọ láti ṣe. Nǹkan tó lọ́n bá ràn lọ nìkan ṣe. Nǹkan tó lọ́n bá fi sí wọn lọ́kàn pé kàn ṣe fún mi, kàn ṣe. Torí èèyàn ò lè force ẹnìkan láti ṣe nǹkan.
Kí ni nǹkan tí wọ́n need báyìí láti get back to his feet?
Ẹ a ní ìdówó lákọ̀ọ́kọ́ náà. Owó jẹ tó bá jẹ́ pé kò ń ṣe ẹni tí mo mọ̀ ni, màá ti ní kó máa lọ. Ó ti yé ń sìn báyìí because kò sówó. Ní èní yìí, èló ni mo transfer sí pharmacy mi lénìí níbi tí mo ti lọ gba oògùn? Ọmọ wọn náà wà níbí báyìí. Lénìí mo rówó kan lénìí yìí, mo transfer owó sí pharmacy tí mo ti gba oògùn. Wọ́n ń gba àwọn abẹ́rẹ́ kan 6 hourly pé kankan abẹ́rẹ́ yẹn ló lára Mọ́ládé 6,500 ẹyọ kan, 6,500. Ṣé ní nǹkan tó ṣẹlẹ̀ yìí, if you can see a good doctor tó go through kìíní, á mọ̀ pé operation ló yẹ kán ṣe, but wọ́n wà diabetic. You have to think of that. Then wọ́n wà hypertensive, you have to think of that. So ó gba ọgbọ́n, ó ti yẹ ń sìn báyìí làwọn sọ pé okay. So and bí mo gbé wọn, this is my second hospital isolation place lele, so ibi tí wọ́n á ti lè sinmi. I have my main hospital in the town, so ọ̀nà àti gbé wọn wá sí bíbá. A nílò owó báyìí, owó ni wọ́n nílò. Wọ́n jẹ hospital lówó, àwọn gan náà a sì nídìí àwọn kan tá a fẹ́ rà. So a kàn ṣáà ń gba Ọlọ́run gbọ́ pé ìgbà míì gan pàápàá, so a ṣáà a nílò owó. Those are things that are there.
Owó tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, ó ń lọ bí èlò?
Tí wọ́n fi wá òkè báyìí sí yìí, a sì nídìí bíi 750, bíi 750 la ní ìdí báyìí, bíi 750, torí nígbà tí wọ́n bá ṣe tán, a máa place wọn lórí àwọn diet àtàwọn oògùn kan tí wọ́n á sì máa lò. Ẹni tó bá ti mọ̀ nípa liver àti heart á mọ̀ pé kì í ṣe nǹkan tó jẹ́ pé a máa treat àníkànnì ẹ máa lọ bẹ́yẹn, wọ́n á lọ lé o, but a sì place wọn lórí kinní yẹn tó jẹ́ pé oògùn yóò dẹ̀ gbúdọ̀ fail. Wọ́n gbúdọ̀ lo when due. Why I put my neck on the gbèsè of the injection is that a gbúdọ̀ stop ẹ̀. So yín sì báyìí, ìkan 8 hourly, ìkan 6 hourly, a gbúdọ̀ stop ẹ̀. Yẹn ni pé tá a bá ti gbà pé à ní suppression, àwọn kankan wà tá a gbúdọ̀ ṣe tó jẹ́ pé we gbúdọ̀ fail. Do you understand my point now? In which we have been doing. So ó sì kú díẹ̀ ká perfect àwọn nǹkan yẹn, ó sì kú díẹ̀, but lágbára Ọlọ́run, by the grace of God, I think should be okay.